Tó bá jẹ́ ọ̀sán yìí. Ẹni fojú di òòṣà ó fojú di kú.
Obìnrin fojú di.
Ògbígbé ló máa gbé Sunday Igboho.
Òòṣà tí ló ń péjọ. Àkàndá èèyàn táyé ń péjọ.
Ayé péjọ gan.
Àwíyé olórin ọmọ àgbàdo nínú ìlú ọ̀lẹ́. Kókó lè mọ̀ kódù, kókó lè mọ̀ kódù pẹ́. Mo wá ń borí mi, àtẹ̀mí lórí ẹ̀mí o. Débi pé àwọn ṣe lọ̀wọ́ mi nígbà ìmúra. Òde òní,
Ọmọ tí a kọ̀ kí ló dé, mo wá ń fèsì, àwùjọ mo wá ń fèsì. Pé àlàlà ńlá, lóye lọ́ba lọ́ba, lọ́gbẹ̀gbẹ̀, lóye lóye lóye, ìyẹn ńlá, ọmọ adé wọn, láyé ẹ̀dá bá wà ká lọ.
Ẹni fojú di.
Òòṣà fojú di kú,
Obìnrin fojú di.
àgbẹ̀ ló máa gbé.
Sunday Igboho. Òòṣà tí ló ń péjọ. Àkàndá èèyàn táyé ń péjọ. Ìgbòho òòṣà ọmọ ológun. Kékeré ló dáná lára ogun. Owó lẹ́yìn èèyàn kì í tó sàbí ẹni pé yóò máa wá mi kàn. Akíkanjú ilé ọkùnrin ogun, ọkùnrin wàwáwó. Ẹnìkan tí ò níye.
Ó bẹ̀ lájò ó tún bẹ nílé àkàndá òòṣà tó bá fẹ́fẹ́ ṣiṣẹ́. Òun nìkan bá ẹlẹ́rù nínú ilé ẹ̀rù jẹjẹ nílẹ̀ nílẹ̀ ní Sunday. Òòṣà tí èmi rẹ̀ olóyìnbó àwọn adé ẹ̀mọ́. Alákòóso tó yẹ jẹ ìyá olóyè méjì. Kò sẹ́ni kò tọ́jú òun kan.
Ẹni
Ẹni fojú di òòṣà ọmọ òbí
Obìnrin fojú di.
Òbígbé ló máa gbé Sunday Igboho.
Òòṣà tí ló ń péjọ. Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé péjọ.
Ọmọ Adéyẹmọ.
Ọmọ Adéyẹmọ.
Alábìsà tó darí tilẹ̀ ìdí dúdú tó kúrò nímọ̀lẹ̀ tó di dúdú. Ọmọ
òkúta mẹ́ta Ìgbòho.
Ó yájú ní òye tuntun ráyé. Òṣà abẹ́rù sílẹ̀ ayé ti ti àkàndá. Kìnìún tó dẹ̀pẹ̀ bá ajá rẹ̀ òtó.
Ọkùnrin.
Òòṣà tí ò ṣe é tọpinpin làdìsá.
Ẹni wádìí ẹ̀ wádìí ayé.
Obìnrin tó kù oòrùn tó wá yọjú. Tí èmi bẹ̀rù fìkú ṣeré yóò fi kú ṣe fà kóra gbé. Gbogbo tó ń ṣàbá pa àpàgbé ló jẹ tó bá ti kúrò Sunday Igboho. Alábìsà má jẹ́ àti èèyàn táyé ń pè mọ́. Ẹni fojú di. Obìnrin fojú di.
Ẹ̀ wúrí. Òòṣà tí o kì í bá wọn kẹ́bọkẹ́bọ kò bá lójijì akiri.
Ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. Ẹ máa ní àǹfààní láti wo birthday bàbá wa Chief Sunday Igboho lórí Masbi TV. Ẹ máa wò live from Germany. Ẹ máa ní àǹfààní àti wò lọ́sàn-án yìí.
Ẹni fojú di gómìnà fojú di Sunday Igboho. Òòṣà tí ló ń péjọ. Àkàndá èèyàn táyé ń péjọ. Wọ́n bá wí níbí wọn bẹ̀ yọnú àdìsá ni wọ́n kò dà. Ó jẹ́ tó lè máa rọ̀ tó bá fi fẹ́ sí òòṣà. Ó kì í ẹ́ sí lórí wọn gbà àdìsá gbọ́ o. Aládìsá ní transformer bá ṣe pé mo fẹ́ tọ̀nà nìyẹn. Wọ́n bá wí níbí wọn. Àwíyé wọ́n bá wí níbí wọ́n bẹ̀ ọ̀kú bẹ̀ ọ̀rẹ́ wa. Wọ́n bá wí níbí wọ́n bẹ̀ yọnú àdìsá ni wà kò là. Ó jẹ́ tó lè máa rọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí gbòòsà. Ó kì í ẹ́ ṣe nínú gbà àdìsá o. Aládìsá gbọ́ o. Àdìsá transformer má ṣe pé mo fẹ́ tọ̀nà mi o.
Tó bá fi bẹ́ẹ̀ sí gbòòrò ṣà. Àṣà kan.
Ọlọ́lá àgbà mo ṣe tó ẹ̀ tó tó. Ọlọ́lá àgbà mo ṣe tó tó ẹ̀ aláàánú ayé ló ga jù. Ohun tó bá ṣí ta ló lè tì, ohun tó bá tì ta ló lè ṣí. Ìwọ ló ń lé lára Sunday, kò tó wọn lára ẹ̀ ní. Ìwọ ni mò ń kí lára ẹ̀ láyé iṣẹ́ rẹ̀ pọ̀ gan. Tí mo bá wá ń kí Sunday, ẹ̀fẹ̀ kọ́ o. Ẹnu kọ́ iṣẹ́ rẹ̀ pọ̀ gan. Ó dá sínú ayé Sunday. Ó ṣe ń sọ sáyé ẹ̀ kò fi sáwọn aláàánú màmí. Ó ń ṣe bó ní lè ṣe bá lè jù ọlọ́run jẹ́ ojú máa pọ̀ sí. Tí wọ́n aláàjì sábà fi pọ̀ nínú
ayé ara máa lè rí.
Àdúrà tèmi náà lè yí o, pé láyé o. Ìlàjì ìlàjì jíjọ àná ìwọ̀n lára Sunday o.
Tó bá fi bẹ́ẹ̀ sí gbòòrò ṣà. Mo fẹ́ tọ̀nà ní o.
Jẹ́ǹkì ẹgbẹ́ Sunday o. Jẹ́ǹkì ẹgbẹ́ Sunday o. Àdìsá ọmọ Adéyẹmọ. Bàbá Bísọ́lá, bàbá Àdáni, bàbá Michael Adéyẹmọ. Oníyàwó méjì rọ̀gbà rọ̀gbà, ìkọ́ dúdú ìkọ́ pupa. Màmá Adáni bí kò ṣì ní lójútu àyà láṣẹ o. Ìyá Michael tó pọ́n lọ́wọ́ tẹsẹ̀ bí ọ̀sẹ̀ Ilé aládìkún ló ti bí ọmọ Adébíyí ọmọ Sarah Àdìsá.
Awẹ́.
Àwọn èèyàn mọ̀ pé ó ní bàbá tó pọ̀ gan, jẹ́ kí n já wọn sí. Láìsí ọmọ ìyá jẹ bàbá ẹni ṣe mọ wí ni. Bàbá ayọ́páyọ̀pá lára àwọn bàbá tó bí yẹn. Mo lánàá ṣé mo mú ìdí ní Àjàní Bello Ìbàdàn o. Bàbí oníwàásí àgbáyé kọlọ̀ ń jẹ́ bàbá ọpẹ́ fún wa. Bàbá ẹni.
Ẹ máa jó. Tó bá fi bẹ́ẹ̀ sí gbòòrò ṣà. Àdìsá kan.
Aláàfin àgbààgbà mẹ́rin ni wọ́n tẹ́ níbẹ̀ sẹ́ tí wọ́n ju ìpínlẹ̀ sígbó.
Ọlọ́run.
Ojú òyì wọ́n bẹ nígbò kò parọ́. Àfìgbà tó bá tẹ̀ láwọn jẹ nígbò tó kó gbogbo ọmọ wọn Ọ̀yọ́ gbé. Kábíyèsí ọba ogun ojú làkọ́kọ́. Tó tó bí aró Torí lórí Ajíbóyè tèmi torí lórí ọba tẹ̀lá ṣípa òfin kọjá ṣóun ló kọ́ mọ̀ Ọ̀yọ́ wá donílẹ̀ nígboro. Ìgbòho ẹ ti ń ṣoríire bọ̀ lọ́jọ́ gbọ́rọ̀. Ìgbòho ní kó sọ fún òfin kọjá. Ìgbòho mọ̀ rẹ̀ nílẹ̀ Ọ̀yọ́ jọ sí nílé ikú bàbá yèyé lọ́ba má bàjẹ́ wà. Kò sọ́ba tí ó jẹ lọ́yọ̀ọ́ tí ò ní wá forí balẹ̀ fáwọn bàbá rẹ̀ tó jẹ́ tó. Ìdí nìyí tó fi kì í lọ́yọ̀ọ́ gbòó. Wọ́n bá wí.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n bá ìyá wọn ìsàlẹ̀ wa kan. Ọjọ́ ẹ̀kọ́ ilé máa rọ̀, bàbá fi fẹ́ súnmọ́. Mo kẹ́ kí ilẹ̀ òun gbà, àbísàkọ́.
Abádìsọ̀
Àwùyé o.
Àwọn Ajé.
Wà á ti máa gbọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, this is Baba Ifa Àgbẹ̀rù Master Yorùbá Nation kì í ṣe OPC o. Tó ń pé kí ìdágbàdà pa lórí ọ̀gẹ̀dẹ̀ ìyá. Ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lójú títì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti bo tó bá yàn níjó dẹ̀ bá yín.
ojú wa sí
Torí pé kí ni Yorùbá Nation no going back.
Yorùbá Nation never going back. Àwa ọmọ ìlà Oòduà la sọ bẹ́ẹ̀, wọ́n ní gbà ṣe wá ṣe.
Yorùbá
Nation ò ní padà sẹ́yìn o. Olúwẹ̀ owó bàbá dání Ìgbòho ṣá Ìgbòho ṣá ẹ̀fọn ọkọ̀ Fúlàní ṣá
Ìgbòho olómi lẹ́tà Èṣù táwọn Ìgbòho ṣá Ìgbòho ṣá. Àní
Gbẹlẹ́wúrẹ́ lẹ́wọ́ èso alágùntàn àgùntàn so ojú lẹ́kùn bá o ìmú lẹ́kùn lé. Nation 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 bàbá lóní kẹ́ máa sọ̀rọ̀ jù. Àwa ní àwọn Olúwa o, àti wá ní ọ̀bà torí orúkọ ọ̀run nílé omi òsì bàtà nílé ìfẹ́ odò. Àti pé sẹ́wọ̀n pé ọgọ́rùn-ún ọdún làgbàdá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun ó sì ti pé nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́, a ò ṣẹrú mọ́. Àpágbẹ́ yẹ̀wò Ìgbòho ló ṣá o, ṣá o. Ìgbòho ló ṣá o, ṣá o. Tí Amẹ́ríkà ló ṣá Ìgbòho ló ṣá o. Owó bàbá dání Ìgbòho ṣá o. Ee, Máṣẹ́yà Entertainment TV. Bàbá lẹ́gbàá ṣe pé ní ká máa lọ pé gbòógì nílẹ̀ nìyẹn tó kò lè mọ́. Kò sí kankan àti lọ àti bọ̀ nígbà ní bàbá ṣe dé làwọn bá nílé.
Àwa la mọ ìlà Oòduà o.
Àwa la mọ ìlà Oòduà o. Nílé bàbá ẹ̀gbá, nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta la mi ṣe Sunday. Àwa láwo Sunday Ìgbòho, èèyàn máa ń bẹ̀rẹ̀. Òdìgbà tó bá san mú ará Yorùbá o.
Lẹ́sẹ̀lẹ́sẹ̀ ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi kú.
Àní kẹlẹ́ wúrẹ́ náà so, kálágùntàn mágùntàn so. Ojú lẹ́kùn wá o, ìmú lẹ́kùn lé.
Àní àní àwọn
Ènìyàn jàǹkànjàǹkàn tó ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bíi Professor Bánjí Akíntóyè. Bàbá kẹ́pẹ́ Professor Bánjí Akíntóyè. Èkẹ́pẹ́ èèyàn yèyé Gúnmáde. Yèyé Rúfù. Màmá màmá lẹ́gbẹ́ ẹyẹ onígbórí ìtẹ́. Ó ṣàìsàn láyé. Ìbà ẹ bàbá ẹ̀gbá nígboro Ẹ̀gbá èèyàn ará Yorùbá. Ìmùlẹ̀ Sunday mo kí ẹ máa bẹ̀rẹ̀. Freedom fighter